Almiskinu billah. Bàbá Sídíkù Ìdúòsí ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹnìkan ò jẹ́ ṣáájú ẹ̀.
Wọ́n wà dárin tí mo wà ló mú mi ṣe ẹ̀yin lẹ provoke mi.
ففررت منكم لما جبتكم وهب لي ربي حكما وجعلني من المرسلين.
Mo sá ní kò ṣe yẹ gẹ́rẹ́ tí mo fi yín sílẹ̀ tí mo dá ní àjọ ayé mi tí mo dá ní rẹ̀ rìn.
فوهب لي ربي حكما.
Ọlọ́run ọba mi ó fún mi ní wisdom.
وجعلني من المرسلين.
Ọwọ́ àti sọ mí dòjíṣẹ́ kí n tó dé padà wá bá yín.
Ó sì bí àwọn ọmọ, àwọn ọmọ yẹn èyí tó wá markazi ń bí ààrímọ̀ sírù ẹ̀ mọ́. Lẹ́nìkan bá gbé almiskinu billahi, ó gbajúmọ̀ pẹ̀lú orúkọ yẹn, èyí sì sọmọ bàbá yẹn. Àwọn ọmọ bàbá yẹn ò jẹ́bẹ̀ àrórí pa wọn mọ́. Kí ló mú un tá àrórí pa wọn mọ́?
Kí ló mú tá àrò nípa ọmọ bàbá alimiskinu billahi mọ́? Àwọn ọmọ alimiskinu billahi.
Àwa lọ kó àwọn ọmọ kan wá sórí tẹlifíṣàn.
Bàbá lọ lè kó àwọn ọmọ kan sórí tẹlifíṣàn.
Àwọn ọmọ miskinu billahi rẹ̀, ó ṣe jásìkò tí mo sọ lẹ lọ kó àwọn ọmọ yẹn wá kó máa wá jẹ́rìí.
وتلك نعمة تمنها علي أن عبدت بني إسرائيل.
Ọlọ́run ọba tí mo lò lọ́dọ̀ yín sí ìhun náà lẹ́mọ̀ á fi ṣèrègùn lémi lérí pé ẹni wọ̀kan lérí mi ni.
قال فرعون وما رب العالمين.
Musa.
قال فرعون.
Musa. Ó ní torí tí Ọlọ́run fi torí ẹ̀ náà ni wá bọ̀.
أن عبدت بني إسرائيل.
Ó ní tí ẹ̀ bá ti wá ṣeré fún yàn, ọ wá ní kó ọ̀sẹ̀ dòrú ọkọ̀ wá sọ ọ́ dẹrú ni kó má ní òpin ní ọ̀kàkà má láyé bí.
Alimiskinu billahi, ó ṣe jásìkò tí bàbá wa sọ̀rọ̀ òun lẹ́wà lọ lè kó àwọn ọmọ kan wá, àtọkùnrin kan àtobìnrin, pé àwọn ọmọ bàbá òun ni ó.
Kí ló ṣe láti jọ́ tẹ tí ń ṣe tẹ̀fsíìrì yín lásìgbà tí bàbá yẹn ti kú? Kí ló ṣàwọn ọmọ yẹn tẹ́ ẹ̀ kó wọn mọ́ra?
Kí ló ṣe láti jọ tẹ́ tí ń ṣe tẹ̀fsíìrì tí bàbá ní ti kú, ẹ̀ wá kó àwọn ọmọ ní ẹ̀ kó wọn mọ́ra kí wọ́n mọ jókòó bàbá wọn, nítorí pé orúkọ àmì ìdánimọ̀ fẹ́ tó lóko ni.
Téèyàn bá ti ń sọ, ẹ̀ ń fẹ́ lójú sí i.
Bẹ́ẹ̀ máa ti sọ, ẹ̀ ń fẹ́ ọ̀rọ̀ ni ẹ̀ ń fẹ́ lójú sí ni.
Because irọ́ kan lèyìn ó pa, irọ́ kan tó pa yẹn, kó o tó sọ irọ́ yẹn dòótọ́, ẹgbẹ̀rún irọ́ ló tún wá pa.
Láti lè sọ irọ́ ẹyọ kan dòótọ́ lójú gbogbo ayé, ó fi ẹgbẹ̀rún rọ́, ó fi gbà nídìí.
Ìyẹn níbo là ń sọ̀rọ̀ lọ?
أكرمكم الله.
Ááyà yẹn tó kà.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
Gbogbo tá à ń sọ yìí, zikiri là ń ṣe yẹn. Kò rán àwọn èèyàn létí kí wọ́n ṣe dáadáa, zikiri ni. Kò rán wọn létí kí wọ́n má parọ́, zikiri ni.
Kò ráwọn yẹn létí kí wọ́n máa ṣe dáadáa, kí wọ́n sì má parọ́, síkìrì ní ìhun náà.
Kò rán wọn létí kí wọ́n ṣe eré, zikiri ni.
Kò ráwọn yẹn létí kí wọ́n ṣe eré, síkìrì ni.
Kò dárúkọ Ọlọ́run, zikiri ni.
Orúkọ Ọlọ́run, síkìrì ni.
Gbogbo zikiri, Ọlọ́run wa ni mana àrọ́dọ̀ and zikiri.
أعرض عن ذكري فإن له معيشة ضنكا.
Gbogbo rántí tí mo bá fi rántí sí yín, ẹni tó bá gún rí ń bẹ̀.
فإن له معيشة ضنكا.
Ìgbésí ayé tí ó lè ní òbí.
ونحشره يوم
القيامة أعمى.
Àdìjọ́ gbèdé alkiyama á gbé dìde lẹ́ni tó fọ́ lójú.
قال ربي
Yóò máa pé wọ́n Ọlọ́run mi.
لما حشرتني أعمى.
Kí ló dé tó fọ́ mi lójú?
وقد كنت بصيرا.
Mo ti.